Bàbá wa ìmáàmù àgbà ní gbogbo tí ń jẹ́ Ṣàngó, bàbá wa lérí òkè, bàbá wa ìmáàmù ní Ọlọ́nṣogo, gbogbo ẹ̀yin chief imam, chief imam títí dérí bàbá wa bàbá Mufasiru àgbà ní bẹ́sì lọ́hùn, bàbá wa Mọ́rákìyọ̀, òfìdẹ́rì bàbá wa Kúdù àti gbogbo ẹ̀yin àgbàlagbà ẹlẹ́kùn ẹ̀ tàbí ń jì fún mi, bàbá wa ìmáàmù ní Ọ̀yún, bàbá wa ní Mọ́lá, bàbá wa Muhammad Jami Aláwọ̀ àsìbí, ẹ̀dàkùn gbogbo ìmọ̀ kí mo wá darí gbogbo kíkí bàbá wa Abusari. Ọlọ́run ó jẹ́ ẹ máa bẹ dáadáa, ẹ ti ń bẹ pẹ́ lójú ọ̀nà dáwà. Gbogbo àwa yìí náà táwa náà ń ṣe dáwà yìí, abá dáwà yìí ń bẹ̀ ni. Gbogbo wa náà la tò síwájú yìí tá a wo wá, tá a wo wá sí i nígbà tí ò níye. Kọ́dà tá a tún kéde báwọn èèyàn pé sẹ̀rífù ti dé, wá sí sẹ̀rífù ti bẹ̀rẹ̀. Ọlọ́run tó rán yín sẹ́ tí ò sì padà títí dì sí kò nílò ọ̀ràn yín mọ́ o. Ìlọrin máa ń lóyìn lálójùnù ni wọn ò rí yín lójùnù, ẹ tún ṣẹ́kù síbẹ̀ náà ni ẹ máa ṣẹ́kù láyéláyé. Wọ́n wá parí gbogbo ẹ̀ sọ́dọ̀ bàbá wa àgbà tí wọ́n tẹ̀lé wá bí múdà lákùnrin rí náà. Bàbá wa àgbà, bàbá wa mẹ́mọ́sà, ẹ̀ lákùnrin ẹ̀ ṣe ṣẹ́wù. Ẹsẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹsẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wàláyé àṣẹ wọn ni mo tẹ̀lé débi. Mo ní wàásí ní Ṣakí láàárọ̀ yìí. Bí wọ́n ti pè mí, mo ní ah! Mo ní bàbá, mo ní wàláyé, mo ní wàásí ní Ṣakí. Àmọ́ n tó mú yín tẹ́ fi fẹnu ara yín pè mí báyìí. Mo ní tó bá yẹ pé àbá Murtaba ni wọ́n pè mí fúnra wọn ni, ní ni wọ́n fẹ́rí jì mí. Àmọ́ bàbá àlífà tẹ́ fi pè mí náà, níyà yà sọ pé káwọn tó wọ́n gba ìlẹ́jọ́ ẹlòmíì tí bàrán wà. Àwọn gẹ́gẹ́ mọ bẹ́ẹ̀ tẹ̀lé wọ ojú agbo pé ìwà bá wọn lé àjọ máa bọ̀. Àmọ́ ìtí ń bọ̀ mo tún wá lálejò ló jẹ́ kó pé mo wá bá wọn bí. Bàbá wa Ọlọ́run wọlá àwọn tí wọ́n bí yín, tí wọ́n jẹ́ kù, tí wọ́n jẹ́ tán, tẹ́yìn náà tí wọ́n ń tàtì sí tẹ́yìn jẹ́ kù fún yàn, Ọlọ́run oníjẹ́ yín náà jẹ́ tán láéláé.
Àmín.
Ibi tí Ọlọ́run ní kí ẹ rí bá dé, níbi àánú, níbi òye, níbi àlékún, níbi àlékún gbígbàdúrà, Ọlọ́run oníjọ́ tán síbẹ̀.
Àmín.
Ẹ bá ń ṣe àmì fún wọn lẹ́ẹ̀kan sàn.
Àmín.
Bisimilayi kẹ kúlọ̀ aláwọ̀ kan fáwọn àgbàlagbà lánàá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo jama mùsùlùmí, àwọn àbá tí wọ́n ń ṣe ọ̀rọ̀ ìjù, àwọn tí wọ́n bá wa gbowó, gbogbo jama, salamu alayhi alaykum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ajá bí wù.
والكريم.
Ìlàpẹ̀ ní látẹnu àwọn bàbá wa Mẹ̀mọ́sà.
Látẹnu bàbá wa Mẹ̀mọ́sà.
Látẹnu bàbá wa Abúsẹ̀rí.
Látẹnu bàbá wa àgbà Abu Sharif.
Àwọn tá a kù níjòkó yẹ lápẹ̀já farabalẹ̀.
Àwọn tá a ṣẹ́kù níjòkó yìí, ẹ jẹ́ á farabalẹ̀ fúnra wa.
Pápá ẹ̀yin obìnrin níbẹ̀ wọn.
Pàápàá jùlọ ẹ̀yin ìyá wa ń bẹ̀ wọn.
Tẹ̀lé pé ọjọ́ yóò tó nǹkan tó kù.
Ọjọ́ yóò tó nǹkan tó kù táwọn àgbàlagbà fún wa ní ọ̀dà.
Ẹ lákòókò lọ́wọ́.
Ẹ̀bẹ̀ lábẹ́ra wa, ẹ dákun.
Ẹ̀yin ọmọ bàbá wa ìpínlẹ̀ pọ̀ bàbá wọn. Ẹ̀yin ọmọ bàbá wa Isa Salahudeen. Ẹ rí bí ayé bàbá yín ti rí. Ẹ wo bójú wọn ti rí. Ẹ wá wò ó bẹ́yìn wọn ti rí. Wá sí yín ọ̀pọ̀. Bàbá yín ti lo ayé rere. Wọ́n sì ti rí lò. Ó sì ti dáa fún wọn. Báwo lẹ ṣe ní ìbàjẹ́? Bàbá yìí ti rí lò, ó ti wà ókè jù. Ọwọ́ akú bí ẹ̀yin ọmọ, báwo lẹ ṣe ní fọwọ́ ara yín daṣẹ́ tí bàbá yín ṣe nù? Wọ́n àti àkọ́kọ́ tẹ̀mí fẹ́ ṣe fún yín nù. Ní tí òní jẹ́ dànù ni pé lẹ́yìn ikú bàbá yín, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ fẹ́ràn ara yín. Lẹ́yìn ikú bàbá yín, ẹni tí èdè àìyedè kan máa ń bẹ láàrin wọn ara wọn, ẹ parí ẹ̀. Lágbájá bàbá wa fẹ́ràn, lágbájá ló hẹ́tì, èyí ti tán o. Ẹni tí ń hẹ́tì ẹnìkan tí ń fẹ́ràn ẹnìkan náà ló tún lọ yìí.
Ẹ̀yin ló kù bẹ́ẹ̀. Báwo lẹ́ ti ṣe táwọn èèyàn fi máa rí yín, wọ́n máa sọ pé ọlọ́wọ́ kẹ́ bàbá yín, ọwọ́ yín lè yín kù sí. Báwo lẹ́ ti ṣe táwọn èèyàn rí yín tí wọ́n ní ẹ̀rí kan àsáàrin bàbá wọn pẹ̀lú ọlọ́run ọ̀dà ọkàn tán ayé ni? Báàrin rẹ̀ pẹ̀lú ọlọ́run bá dáa ni, kí ló dé táwọn ọmọ rẹ̀ ń ṣọ̀tá? Kí ló dé táwọn ọmọ rẹ̀ ń ṣe tó ń ṣàṣírà wọn? Kí ló dé táwọn ọmọ rẹ̀ ń léra wọn pẹ̀lú aburú? Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ ọlọ́run. Bàbá yín ń retí nǹkan mẹ́ta lọ́dọ̀ yín. Inna salasata.
إن الثلاثة تنفع الأموات من أولادهم فلتسمعوا لباني من
Kí ló dé tí kìíní yìí ń dé báyìí? Kìíní yóò sọ̀rọ̀ dáadáa yín kàn ń dé bí wàá tó ń dé wọn.
كما تصدق دائما من أجلهم شنرهم بأمان. تفرقوا من بعدهم في تركتي
Eléyìí rẹ̀ kọ́ ní Allahu Akbar.
من بينكم كشنان. إن الثلاثة
Nǹkan mẹ́ta
تنفع الأموات من
bàbá yín ń retí rẹ̀ lọ́dọ̀ ẹ̀yin ọmọ rẹ̀ lẹ́yìn tó ti ṣe tiẹ̀ tán tó ti lọ.
تنفع الأموات من أولادهم فلتسمعوا لبيان.
Ìyá tiẹ̀ náà ti kú, bàbá rẹ̀ ti kú. Nǹkan mẹ́ta yìí làwọn lè òbí yín ń retí lọ́dọ̀ yín. Àìrí mẹ́tẹ̀ẹ̀ta yìí fún àwọn òbí yín nígbésí ayé yín ò fi rọrùn.
من الدعاء كذا تصدق دائما من أجله سلرحمه بأمان.
Ojú méní, ojú méjì. Naam, naam, naam.
لا تفرقوا من بعدي في تركتي فتوادوا من بينكم كشنان من الدعاء.
Àkọ́kọ́, bàbá yín retí àdúrà lọ́dọ̀ yín. Gbogbo ibi tó dé ni wọ́n ti ń wo sẹ́ fún ọ kó ṣe ire, ó lè ṣe ire tọ́rọ̀ rántí ìyá rẹ̀ tó ti kú.
من الدعاء.
Aláfáà wo lọ́bọ̀ wo tó ní ọ̀dà fún ọ níta ọ ni kò lè dá fún ọ ní òun ló ṣe sàárà pé kí ládàá rẹ ọba bàbá rẹ rí.
من الدعاء.
Bó ti pa àwọn òkú rẹ sí láti kíá mọ̀ bẹ́ẹ̀ ni àwọn màláíkà rí rí ọ̀pá ó tì wọ́n gbàgbé ẹ̀kọ́ ń bẹ ó ní tọrọ nǹkan kọ́ lọ́wọ́ fi lé lọ́wọ́.
من الدعاء.
Tẹ́ bá fẹ́ kí gbèsè ayé yín rọrùn, èèyàn ọmọ bàbá mi ní àdúrà.
من الدعاء.
Ẹ má fàdúrà ṣeré fún bàbá yín, ẹ má fàdúrà ṣeré. Ẹ rántí pé bàbá yẹn lọ sọ yín ló kọ́ rè. Tí bàbá yín ọba dáa ni ìwọ eléri ibú náà máa wò yìí, torí àti rí i pé eléri ibú ò ní bímọ ká àbíkọ́ jẹ́ eléri ibú tó ju tiẹ̀ lọ.
Wọn ò bí yín dákẹ́ ta tẹ́ǹtì.
Bàbá yín wá sọ yín ló kọ́ rẹ, kálukú ń sọ pé bàbá rẹ ni, inú ẹ̀yin náà wá ń dùn pé wọ́n pe bàbá wa ní bàbá rẹ. Tẹ́ ẹ bá fẹ́ kí bàbá òun kínú ló dùn sí í jálẹ̀, ẹ má gbàgbé ẹ pẹ̀lú àdúrà nígbà kan ojú méjì.
كفى تصدق دائما.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá yín ń retí sàárà. Ẹ ti ń ṣe látàárọ̀, àmọ́ ẹ ti ṣe tó. Gbogbo mọ́tíláṣí ń bẹ ládùúgbò yìí, ẹ fi nǹkan ránṣẹ́ síbẹ̀ ló kọ yín pé kọ́lọ́hún mú ládàá rẹ̀ bá bá yín. Ẹni ọba dá fún nù yín, kó wọ ọmọ kan ṣoṣo kọ́ rán lọ léèwé pé kí ládàá rẹ̀ ọba bàbá. Ọmọ kan ṣoṣo rán lọ lé kéwú kí ládàá rẹ̀ ọba bàbá. Ìyá kínní ń jẹ wọn mọ́tíláṣí yín ṣe fún wọn kí ládàá rẹ̀ ọba bàbá. Àwọn ọmọlé kéwú tí ń bẹ ládùúgbò yín ra Kùránì síbẹ̀ kí ládàá rẹ̀ ọba bàbá.
كفى تصدق دائما.
Ọ̀pẹ inú àwọn bí ọ tí wọ́n bá tún fi bàbá rẹ̀ bì ọ́ ní tí oníjó ṣe rire nu. Wọ́n ti mọ̀ pé ò wúlò, o lè bínú ọ lágídí. Tí wọ́n bá wá bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀wọ̀n aláàfíà rẹ̀ bì ọ́ àti bàbá rẹ̀ bì ọ́. Ó tún wá ní kọ́dà tí wọ́n bá jí wá látọ̀run ò ní gbọ́ náà ni òní jẹ́ rírọ́ jẹ́ tiẹ̀. Tọ́ba fẹ́ jọ́ farabalẹ̀ àfáàdàkùn.
آه.
Tọ́ba fẹ́ jọ́ ọmọ rẹ, tọ́ba fẹ́ fi àwọn òkú àwọn òbí rẹ tí wọ́n ti kú pọ̀ ọmọ rẹ ni ọ́. Níjọ́ wọ́n bá fi wọ́n bì ọ́ nítorí òní ṣe ń wá sí. Kó nítorí pé ẹbí bàbá mi bẹ̀ mí ni. Tọ́ba bínú tọ́ba fẹ́ bà nǹkan jẹ́, tọ́ba làbíyà rẹ bì ọ́ kọ́ wá bú ẹkún kọ́ mọ́ ṣe kò ní à ìsàbùrù wọn.
Kọ́ wá ní ìyá rẹ̀ tóbi lọ́wọ́ rẹ̀. Ibi wọ́n bá ti rò pé òní náwó, kí wọ́n wá ṣàdúrà fún ìyá rẹ̀ kọ́ máa kówó jáde. Wọ́n ṣàdúrà fún bàbá rẹ̀ kọ́ máa wá kówó jáde, kọ́ wá ní ahùn sí ní kì í náwó. Káwọn èèyàn ní wọ́n ti gún kẹsẹ̀, wọ́n ti ṣàdúrà fáwọn tó bí. Níjọ́ náà ló tó dọmọ rẹ̀. Àmọ́ sọ pé kọ́lá kẹ́tì fọ̀rọ̀ yálà yá rẹ̀ bì ọ́ òní gbọ́. Kọ́lá bàbá ńlá rẹ̀ ó tọ̀run wá. Bí bàbá ńlá ta ni tọ́tọ̀run wá. Níjọ́ tó ọba ti ń bí bẹ́ẹ̀, àwọn tó bí ọ wọ́n máa sọ fún ọ pé òní jẹ́ èèyàn bí tọ́ wa wọn. Kí ló wí àbá?
كسى تصدق دائما من أجله سيرحمه بأمان.
Ìkẹlẹ̀ kẹta, bàbá yín retí kẹ́ ẹ torí tòun. Ẹni tí máa ń bínú síra wọn tẹ́lẹ̀ kó má bínú mọ́. Ẹni tí máa ń jà tẹ́lẹ̀ kó má jà mọ́. Ẹni tí ń sagídí tẹ́lẹ̀ kó má sagídí mọ́. Gbogbo ọgbọ́n tẹ̀yàn bá dá gbogbo ọkùnrin tó bá ti bímọ ju márùn lọ, tí kì í sí pé ìyá kan náà ló bí i. Àwọn àròyé kan fẹ́ máa ṣẹlẹ̀ lẹ́yìn ikú wọn. Tó bá ti lè níyàwó jù kan lọ, àròyé ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú rẹ̀. Torí ọmọ ìyá ló púrúfù ọmọ ìyá líla wa, ìyá wa ló bá bàbá wa jìyà. Àwọn ọmọ ìyálé, àwọn ọmọ ìyàwó ló púrúfù wọn, wọ́n púrúfù ara pé ẹsẹ̀ wa dáa nígbà táwa dé lọ́nà sí.
Allahu ayatahu.
Nígbà tí ọba ti wá sí bàbá yín bẹ̀ mọ́, ẹ wá ronú wípé àtẹni ọkọ́kọ́ dé tó wá fẹ́ rí jìyà, àtẹni ọwọ́ dé sì kejì tọ́nà sí, kálukú ní ọ̀dáhùn bó ti sáyé wájú Ọlọ́run. Bí ààrẹ bá ti kọ́ pé máa bá lágbájá sọ ogún, wọ́n jọ ọ̀rá yé ṣe, wọ́n bá ṣe máa retí ìyà tí wọ́n náà jẹ wájú Ọlọ́run. Ọlọ́run ní ń ṣètò dídá fún yẹn ní àbọ́lọ́run. Ọ̀sẹ́ni tó dé tó wá sí náà, Ọlọ́run ló sí. Ọ̀sí obìnrin tó dé tó wá tìǹà, Ọlọ́run tìǹà ńgbà náà ni. Kálukú ó lo àkókò rẹ̀, àkókò ní. Kálukú ń ṣiṣẹ́ pẹ̀lú aago lọ́dọ̀ Ọlọ́run ni. Njọ́ tẹ́yìn ó lówó, ó lásìkò. Njọ́ tẹ́bi ó pààyàn, ó lásìkò. Njọ́ tẹ́yìn ó lọ́lá, ó lásìkò. Njọ́ tíyàwó jẹ́ èèyàn, ó lásìkò. Njọ́ tẹ́yìn ó ga, ó lásìkò. Njọ́ tẹ́yìn ó rẹlẹ̀, ó lásìkò. Njọ́ tẹ́yìn ó làpọ́nlé, ó lásìkò. Njọ́ tẹ́yìn ó kábùkù, ó lásìkò.
من أجله صل رحمه بأمان لا تفرقوا من بعده في تركة.
Wá sí mi nù sẹ́yìn ọmọ bàbá wa Isa àbí látẹ́ fọ́ra kú.
لا تفرقوا من بعده في تركة.
Ẹ má ṣera yín lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má ṣera yín lọ́tọ̀ọ̀tọ̀. Àwa lọmọ ìyálé, àwa lọmọ ìyàwó, àwa lọmọ àtẹ̀lé, àwa lọmọ tààrin. Látẹ́ fọ́ra kú.
من بعده في تركة.
Tẹ́ ẹ bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, ìyà ó jẹ yín lọ́tọ̀ọ̀tọ̀.
لا تفرقوا من بعده في تركة.
Tẹ́ ẹ bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ní pírọ́blẹ́mù lọ́tọ̀ọ̀tọ̀.
لا تفرقوا من بعده في تركة.
Tẹ́ ẹ bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ní ìṣòro lọ́tọ̀ọ̀tọ̀.
لا تفرقوا من بعده في تركة.
Àwọn ẹ bá gbárùkù tira yín, Ọlọ́run wọn máa sọ fún bàbá yín pé orí báwọn ọmọ rẹ ti ń ṣe. Bàbá yín náà máa sọ fọlọ́run pé mo ti fẹ́ kọ́ dáa fún wọn tó nì, bí mo ti fẹ́ kí wọ́n ṣe rí ẹ tó nì, mo sì ní kí wọ́n láṣeyọrí nì. Gbogbo ọmọ tí máa ń tẹ ẹ̀yìn bàbá rẹ rú, bàbá rẹ ọmọ ṣépè ránṣẹ́ sí ọ̀pá yẹn tiẹ̀ náà ní tò. Gbogbo ọmọ tí wọ́n ń tu ẹ̀yìn bàbá rẹ̀, ọmọ tí ń tu ẹ̀yìn bàbá rẹ̀ lórí páwọn kan ń bínú tó ń ṣe sùúrù, orí páwọn kan ń dàrú òun tún tò, orí páwọn kan ń túká òun kó jọ. Òun bàbá wọn fàdúrà ránṣẹ́ sí pé ìwọ sì ó sì ń fi mí lọ́kàn balẹ̀ láyè yìí, wọ́n náà máa fọkàn balẹ̀ níbi tó wà wọn. Inú ilé mi bẹ́ẹ̀ ni bàbá kan bá ti kú, àwọn ọmọ rẹ̀ ọmọ wa kú tẹ̀lé, àwọn èèyàn máa ní àkúfà, kò sí ní ní àkúfà. Ní tí bí ni pé tí ẹ̀yin tó kú bá ti filẹ̀, tẹ́ ẹ̀ bá ti gbọ́ra yín yé, ẹ ti ní òkú lálákìá mọ̀. Òkú ọmọ wa sọ fọlọ́n pé jẹ́ káwọn náà wá bí kí wọ́n wá wò bí àyè ṣe rí. Kọ́mọ̀ pé bí táwa wà yóò rọrùn. Ìwọ tó bá wá jẹ́ aláburú jù, wọ́n kọ́kọ́ pé ìwọ ọmọ bẹ́ẹ̀ bá wa ti wà nù, wá wò yà yín wò, wá wò yín wò. Àmọ́ tẹ́ ẹ bá balance pẹ̀lú rere, bàbá yóò máa sọ fọlọ́n pé Ọlọ́run, àwọn eléyìí ń tún ẹ̀yìn mi ṣe, má jẹ́ wọ́n tètè wá. Báwo eléyìí bá lówó, wọ́n tún ṣe jù bẹ́ẹ̀ lọ, jẹ́ wọ́n lówó. Wọ́n bá dáa fáwọn eléyìí, wọ́n tún ẹ̀yìn mi ṣe, ìjọ dáa fún wọn.
Bọ́ ọ bá rọ àwọn eléyìí lọ́rọ̀, wọn ò ní dẹ́yìn mi rú, jẹ́ wọ́n máa bẹ́ dáadáa. Látàfúra kú.
من بعده في تركتي فتوحدوا من بينكم كشنان.
Bàbá mi, dákun dákun torí Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ pọ̀. Ẹ dàbí òṣùṣù ọwọ́ tí ó ṣe máa gbálẹ̀ lẹ́ẹ̀kan náà. Fẹ́ nítorí pé ibi tẹ́ bá ti lọ, ọba mi ọmọ bá yín lọ ti rere. Níparí, èmi pẹ̀lú rẹ, kí là ń ṣe báyìí?
Kí là ń ṣe báyìí? Èmi pẹ̀lú rẹ̀.
Kí là ń ṣe báyìí?
Kí là ń ṣe báyìí?
Òwe bàbá wa ń lé ọmọ sànù.
Òwe bàbá wa nílé mọ́sánù.
Ànàkùnlà.
Òwe yín ni sà.
Kí ni wọ́n ń ṣe?
Kí ni wọ́n ń ṣe?
Wọ́n bá lò ṣe nǹkan kan.
Bọ́ ọba lè ṣe kankan.
Wà ní nǹkan ó ṣe ọ́.
Nǹkan ó sì ṣe o.
Gbogbo ẹni tí ó bá ti ṣe nǹkan kan, ìtí ó ṣe ń lé bọ̀. Àmọ́ bá ọba ti ń ṣe nǹkan kan, bí tí ó ṣe ọba ti dé tọ́bọ̀ kó ń ṣe nǹkan kan yóò fi ọ́ lẹ̀. Lọ́mọ bá tiẹ̀ lọ. Kí ni wọ́n ń ṣe báyìí? Wọ́n náà bí ara rẹ, kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ló ṣe lánàá? Kí ló ń ṣe lónìí? Kí ló padà ṣe lọ́la? Kí ni kú ọ̀ka mọ́ lọ́wọ́? Ikú kásẹ̀ rẹ̀ àti wáre àti ríre àti àmánà mọ́ bàbá wa Ìsá lọ́wọ́.
Sàmánà.
Ẹ wo bẹ́ẹ̀ mo ti rí. Kí ni ọ̀ka mọ́ wọ lọ́wọ́? Kí ni kádàrá rẹ̀? Ó kú re ni àwọn kú bú? Ó kú sẹ́rí ẹkún náà àbẹ́rẹ́ ẹ̀rí? Eré ẹ̀sìn ló kú sí ni àbí rí ẹ̀sìn? Kí n sáré parí ẹ̀ ní ìṣẹ́jú kan. Ẹrúkùnrin kan ni wọ́n ní máa pèrú ní gbogbo ọdún ayé. Àwọn kọ̀tọ̀kọ̀tọ̀ wọ́n ló ti pe irun tí tó ti lé tó ti di 71 years. Àmọ́ ọjọ́ tí àkókò tí ó kù dé, ó sì gun eré mímbàrí bí tí máa pèrún. Ó sì pèrún pé, ó pèrún pé.
Allahu akbar. Allahu akbar. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu anna Muhammadan Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salat. Hayya ala salat. Hayya ala al-falah. Hayya ala al-falah.
Ibi tó pèrún dénú, ó pèrún débi pé ẹ̀yin èèyàn ẹ wá jèrè, àsọ̀run náà ni ò ní jèrè.
Allahu akbar.
Bí n ti ń débi ayé alẹ́ tó gbójú bí àwọn àfáà ti ní ká gbẹnu sẹ́gbẹ̀ẹ́ kaba yìí. Fọnasọ́ra ìmọ̀ra ẹ̀tẹ̀ lọ́ba rí ọmọbìnrin kan. Lẹ́mí rẹ̀ bá lọ bí ara obìnrin òun kó obìnrin yìí. Òun ti nírètí, òun ti lẹ́mìí nípa rẹ̀ pẹ́. Tóun ò sì wá rí. Bóyá bọ́ bá lọ yìí òun lè tún má rí mọ́. Ó sì dá irun dúró níbẹ̀. Ó sì pe ọmọbìnrin yẹn gẹ́gẹ́ bí ẹni tí kò fẹ́ jèrè, tí ń bá eré rẹ̀ bẹ̀ tó fẹ́ sọ̀kalẹ̀ síbi eré ibú. Obìnrin náà sì dá lóhùn lẹ́ẹ̀kan náà. Ó sì sọ fún ọmọbìnrin òun pé òun ti lẹ́mìí rẹ pẹ́ o, tóun ti ń fọkàn tẹ̀lé ọ. Ó rí pé òun fi irun lẹ̀ ni. Torí pé òun rò pé òun lè túmọ̀ rí ọmọ. Obìnrin òun ní kí ló fẹ́? Òun fẹ́ fẹ́ ni. Obìnrin òun ní òun ọba tiẹ̀ ní kí ọ tẹ́lẹ̀, ìwọ́ tó lè fi irun kalẹ̀. Nítorí ìfẹ́ òun. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ́ẹ̀bà yé wa jẹ́ o. Àbí kọ́nà bá wa tún ṣe. Níbi tẹ́ sì bá jẹ́ mọ́dé ibẹ̀ la wà yìí. Bẹ́ẹ̀ bá tún tẹ̀síwájú, ọlọ́mọba fún yín ṣe. Àbẹ́ ti bá jẹ́ débi kan ọ̀rẹ́ jì báyìí. Ó sọ fún pé òun ti gbà tiẹ̀. Obìnrin wa sọ fún pé nísìnyí bó ti ń sọ ìyá níjọ pẹ́. Nísìnyí náà wọ́n padà níbi tó ń lọ. Ọ́ tẹ̀lé òun ẹni ó kù lélẹ́rí ẹbí àwọn. Pẹ̀tẹ́sì rẹ̀ náà làwọn wò ló kéré wọn. Tó o bá ti lè sọ fún, tó o bá ti gbà.
Ó ti tán. Obìnrin òun láti sọ fún kò lè. Àmọ́ ká tó lọ ọ̀dọ̀ eléré ẹbí, ìwọ obìnrin tí mo fẹ́ fẹ́, ká tó lọ, ṣé wọ́n ti gbà? Obìnrin òun ni mo ti gbà. Àmọ́ kí n tó mú ọ gòkè lọ́dọ̀ eléré ẹbí, ṣé tí mo bá padà fi ọ sọ́fíìsì Islam lẹ̀? Ọlọ́run ṣe tán, kí ló mú òun mọ́ fi Islam lẹ̀? Òun tóun lè fi irun kalẹ̀. Wọ́n ní ọ̀yá já lọ, wọ́n bá mú òkè gùn. Ó kù sẹ́ẹ̀pù mẹ́ta tí wọ́n fi dódó eléré ẹbí tí wọ́n fi sọ̀rọ̀ obìnrin. Lè kọ́ sábà yọ̀ lọ́ba ṣubú fọmọ́ takàfẹ́ra. Ọba kú, ìmọ̀lọ́ kú sí, ó kú ní kèfèrí. Dákùnmọ́ bí ọ, eríṣiríṣi ìtàkùté làwọn kèfèrí ti dẹ́ kalẹ̀. Tó ti gbọ́dọ̀ àwọn bàbá bí àbá sẹ́rífù ti pè wọ́n. Wọ́n ti dẹ́ tàkúté eríṣiríṣi kalẹ̀. Wọ́n fẹ́ kó wòye tó fẹ́ kó sí tàkúté owó lẹ́lòmí ó kó sí tèdí kèfèrí. Tàkúté òbí lẹ́lòmí ó kó sí tóbi di kèfèrí. Tàkúté wọ́n fẹ́ gbéṣẹ́ fún ọ lẹ́lòmí ó kó sí tóbi di kèfèrí. Ọkùnrin obìnrin kan ti ń borí pé láti dòní tí ń ṣe dáwà, tí ń sọ̀rọ̀ ẹ̀sìn, tí ń pe àwọn èèyàn sẹ́sìn. Ó ní ọdún tó ń gbé Saudi, wọ́n wá torí pé òun tọrọ owó wọn ò fóun, wọ́n wá lóun ò borí mọ́. Òun lọ bẹ́tà Nàìjà ká dáa fún ọ tó bá lọ. Òun ò borí mọ́, kò ní dáa fún ọ tó wá tún bọ̀ torí pé ọ tọrọ owó wọn ò fún ọ. Òun lọ dà àwọn àfa pé wọ́n ràn án lọ́wọ́, wọ́n ràn án lọ́wọ́, òun ò borí mọ́. Ẹ wo bí ta bá Ìsìlámù dé. Àṣegbè Ìsìlámù ti ń ṣe láti jọ ìtẹ́lẹ̀ Ìsìlámù rọ ni. Kọ̀ wá jẹ̀bi ibi wọ́n ti kọ́ pé yọ parí àti bọ̀tà rẹ̀ sínú. Gbogbo èyí tí ń ṣe ni ń ṣiṣẹ́ ń sẹ́ni. Ibi tí wọ́n parí ẹ̀ sí náà níbi ibú. Ibi tàkúté owó ni wọ́n ti mú òun. Òun ò borí mọ́. Òun ò ṣe dáwà kankan mọ́. Ẹ̀rí méjì àní ti sọ o. Wọ́n nísìnyí bí àwọn tẹ́tẹ́ bẹ̀tà mẹ́fẹ́ Nàìjà bẹ̀tà. Nàìjà bẹ̀tì ló wọ́n lọ nísìnyí. Ẹni ọba wa fẹ́ mú òun, ta ni ó mú ọ? Ọlọ́run ni ó mú ọ, ta ni ó mú yìí? Ẹ̀yin obìnrin bó ta ni ó mú? Lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin ta ni ó mú? Kálukú ọmọ ibi tó parí ẹ̀ sí o, wọ́n ti dẹ tàkúté kalẹ̀. Kó lè mọ ibi tó ń lọ, mọ ibi tó ọba dé, mọ ibi tó ń lọ. Níparí, ẹrúkùnrin kan gba yà lọ Musa bí mo fẹ́ sọ̀kalẹ̀ sínú.
Salatu wassalam.
Ìfẹ́ kí n sọ gbá kìíní, kí n mọ́ sọ gbá kejì. Ẹni ó parí ẹ̀ síbi aburú, ká sọ ká wá sọ ẹni tó parí ẹ̀ síbi ire. Ká lè fi bẹ́ẹ̀ lọ́hùn pé ibi ire tí bàbá yìí parí ẹ̀ sí, làwọn àrẹ parí ẹ̀ sí.
Àmín.
Ọkùnrin kan kú, wọn wá sìnkú ẹ̀. Ọlọ́wọ́ aránṣẹ́ sànẹ́ Musa.
Salatu wassalam.
Pé wọ́n Musa, ẹnìkan kú sílùú báyìí, ládùúgbò báyìí, lágboolé báyìí, àmọ́ wọn sìnkú ẹ̀. Wọ́n Musa lọ bẹ̀ nísìnyí, kó lọ gbé òkú rẹ̀, kó wẹ̀ ẹ́, kó kírun sí i la. Pé àwọn èèyàn kí wọ́n wá bọ́ kírun sí i la, ẹni wọ́n bá bọ́ tó sáfù tó kírun sí i la, ó tọ̀ ń tún dọ́mọ àlìjánnà. Wọ́n fà á làzálíkà Musa, àdàbọ̀ Musa ṣe bẹ́ẹ̀, ọlọ́ọ̀lù náà, ọlọ́ọ̀lẹ́ náà, ọlọ́ àdúgbò náà, ọba ọkùnrin náà, ọwẹ́ fún ọfàṣọ sí i la. Ó pe àwọn èèyàn pé ẹ wá kírun, àwọn kọ̀ọ̀kan dáhùn, ọjọ́ kírun, àwọn àmì ọ̀dáhùn, wọ́n lé lẹ́rìí ibú ni. Nígbà wọn ṣe bẹ́ẹ̀ tán, Musa wá tẹ́wọ́ sọ́lọ́hùn. Olúwa Ọlọ́hun, ọkùnrin tó ní kírun sí i la, mo ti kí. Àmọ́ bí n ti ń kí, àwọn èèyàn ń bú mi, wọ́n ń sọ pé eléyìí ibú ló kírun sí i la, ọmọ iná ló kírun sí la, ẹlẹ́sẹ̀ ló kírun sí la. Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́?
فقال الله تعالى يا موسى صدق عبادي وأنا أعلم منه بما لا يعلمون.
Ìfẹ́ kó jọ pẹ́ rárá. Ọlọ́run ni wọn Musa, bí wọ́n ti pè é wù lórí, wọn kúrọ́ mọ́, àmọ́ wa ana a'lamu.
منه بما لا يعلمون.
Gbogbo wọn lélẹ́rìí ibú ni lóòótọ́ ni, torí pé sẹ́ ibú ni ṣe, àmì mi mọ iṣẹ́ rẹ tí ń ṣe táwọn ọmọ.
ولكن لما بنت
Musa ní iṣẹ́ eré wo ló ṣe táwọn èèyàn mọ̀ tí wọ́n mọ̀ fi mọ èmi. Sẹ́bẹ̀ mi ló ní kírun, mo sì kírun, mo wẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Jẹ́ kí èmi ọmọ sẹ́wọ̀n kí n lè fún àwọn èèyàn lésì pé n tó ṣe ni.
لما دنت وفاته.
Ọlọ́run níbẹ̀ ni ìjọ tí ti lo ayé rẹ̀ bọ̀ aburú ní ṣe àmọ́ làmọ́ dáná ti wà fà.
لما دنت وفاته.
Pàtó kù sẹ́jú 5 tí ó fi kú.
ناداني بخمس كلمات.
Gbólóhùn márùn péré lọ́sọ ọ̀sọ̀ kọ̀ọ̀kan níṣẹ́jú kọ̀ọ̀kan ntọ́sọ̀ ọ́ de lérí rẹ lọ́dún èmi Ọlọ́run.
وقد غفرت له بها.
Torí ọ̀rọ̀ márùn tó sọ yìí láàrin ìṣẹ́jú 5 tó kù tí kú yìí iná ló mú èmi Ọlọ́run fèrè jìn dákun mọ́ ń tọ́ sọ. Ọ̀rọ̀ ẹyọ kan lọ́sọ tó sì sọ tí gbèsè ayé rẹ ti bàjẹ́ tí ò látúnṣe mọ́. Kọ́dà máa ń tọrọ ayé ẹlòmíì ti bàjẹ́, ọ̀rọ̀ kan ṣoṣo ní ọ̀sọ̀ Ọlọ́run ní ẹ̀tún ṣe. Ayé ẹlòmíì ti dá, ọ̀rọ̀ kan ṣoṣo ní ọ̀sọ̀ Ọlọ́run ní ẹ̀ bàjẹ́ sí i. Bí kéèyàn ó lè lanu gbàgà pé ìborí, kéèyàn ó lè lanu gbàgà pé ìsọ̀rọ̀ Ọlọ́run mọ́, kéèyàn ó lè lanu gbàgà pé òun ò ṣe tọ́lọ́run mọ́. Kọ́dà bọ́ bá tún ṣe Ọlọ́run ní ẹ jẹ́ yá. Kọ́dà Ọlọ́run gbà kọ́dà bọ́ọ̀rọ̀ lẹ́mìí lásán tí ì sí tọ́kàn ló wọ́n á bí ọ pé nítorí kí ló ṣe mọ́ oní nítorí kọ́ tọrọ owó wò fún ọ tí wọ́n kàn bí owó mọ́sílámù ni. Kò sí nínú ètò Ìsìlámù pé ní ọba kírun ó lówó, ọba lówó lọ owó ọbẹ̀ lọ́wọ́ owó lọ́tọ̀ ni. Ọlọ́run fún mi lọ́wọ́ yìí bàbá mi máa lọ mọ́sílámù déédéé, mo sì wá kọ́ lẹ́jọ́ yìí rí kọ́ Ọlọ́run ó bẹ̀rẹ̀ pé kí lọ́kàn pẹ̀lú èyí o mo ní òsè yín ni. Bàbá bẹ́ẹ̀ béèrè owó béèrè lọ́tọ̀. Ọ̀kan bẹ́ẹ̀ nú àwọn sùn yóò wulẹ̀ yọ̀ọ́ máa kẹ́ wọn.
Àmín.
Alhaji Sheikh Muhammad Bashir Ọlọ́ndáre tó ní tọ̀ríkà ìkìlàsíyà lọ́dún tó gbé tọ̀ríkà ìkìlàsíyà dé, àwọn èèyàn wá ya sí rẹpẹtẹ, wọ́n wá ń ṣe nígbà àwọn ẹrú Ọlọ́run kan ṣe láàrin ọdún 10, wọ́n rò pé wọ́n wà mẹ́rin kò sówó, wọ́n wá kójọ lè kó wọ́n lè bá ṣe wù Ọlọ́run dárí yìí pé a ti ń ṣe tọ̀ríkà yìí láti jọ ìyá àrówó. Ó ní mi sọ pé èrò tẹ̀ bá ń ṣe lọ́hùn, wọ́n ní wàá wá owó lọ́tọ̀, wàá ṣe lọ́hùn lọ́tọ̀. Mi sọ pé wàá rówó tó bá ṣe lọ́hùn, Ọlọ́run ò kà bí owó mẹ́sìn wàá nítorí tó lówó ẹ̀mí rẹ̀ fi máa sọ pé òsì ní kírun mọ́ ẹnu kọ́ ọ̀rọ̀ pọ̀ ní kí lọ́run ìyá Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí máa sọ kalẹ̀ sí ọlẹ́rú.
ناداني بخمس كلمات فغفرت له بها.
Ọlọ́run ìṣẹ́jú 5 tó kù tí ó fi kú ó sì bá mi sọ̀rọ̀ márùn mo sì fẹ́rí jì mo yá sí ẹ̀ gbogbo aburú tó ṣe wọ́kájú pọ̀.
فقال موسى يا رب وما هن الكلمات؟
Musa ní ìwọ Ọlọ́run kí ni gbólóhùn márùn tó sọ?
قال يا موسى.
Tó o bá rí gbólóhùn márùn ìkọkalẹ̀ àbọ̀.
Bọ́ọ̀bá rí gbólóhùn márùn yìí kọ́ kalẹ̀ àbọ̀ ká àbọ̀ ha.
Ọwọ́ ń rí wílẹ̀ kan láàárọ̀ tó o bá jí, ó sì ń rí wílẹ̀ kan lálẹ́ kó tó sùn.
Orí wílẹ̀ kan láàárọ̀ tó bá jí, orí wílẹ̀ kan lálẹ́ kó tó sùn.
Tí àkọọ́lẹ̀ rẹ bá ń bẹ́ ń bi eléyìí ibú tẹ́lẹ̀, Ọlọ́run ní káwọn màláíkà wà á.
Bọ́ọ̀bá wà nínú àkọọ́lẹ̀ yìí kó fèrè ibú, ọlọ́wọ́ sọ fún àmàláìkà yìí pé kó ha.
Naam.
الكلمة الأولى.
Dákun ṣe kíá.
قال يا ربي أنت تعلم أني أحب الصالحين وإن لم أكن صالحا.
Wọ́n wà àkọ́kọ́ nu, ó ní Ọlọ́run o. Ṣé bó orí mi pé bí ìṣe dáa tó yìí? Tí mo yẹ lérí ibú tó yìí, mo mọ̀ fẹ́ràn àwọn tó dáa fún un. Gbogbo àwọn tó ń ṣe dáadáa èmi máa fẹ́ràn wọn. Ọ̀kan fẹ́mi lágbára kí n rí dáadáa ṣe ni. Bí ìbá wí fún Ọlọ́run ṣe bọ́ ọmọ bẹ́ẹ̀. Wọ́n á ṣe àkọ́kọ́ nù. Bọ́ bá ti rápẹ̀rẹ̀ eré ibú nù gbèsè ayé rẹ̀, àwọn tí máa ń ṣe eré rẹ̀ dì mọ́ wọn. Ọlọ́run lè torí tí wọ́n kọ́ padà sánú rẹ̀. Wọ́n sọ pé ó ti bàjẹ́ fún ọ, ó bàjẹ́ fẹ́ lómi, ó di méjì.
الثانية.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó sọ.
قال يا ربي أنت تعلم أني أبغض الفاسقين وإن كنت فاسقا.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó sọ ń tẹ́jú kejì, ó ní wọ́n Ọlọ́run ọmọ pé yìí dáa, àmọ́ wù ọ́ ló ṣe mí bẹ́ẹ̀. Àmọ́ bí ìṣe wa dáa tó yìí, mo bá tó rẹ́ni tí ò dáa, èmi ẹ̀ bá a sè. Èmi tó máa bínú sẹ́ni tí ń ṣe ní tí ò dáa. Wọ́n mu tí o tún bẹ́ẹ̀ nìkan mí sí mínírààsì kan, ìwà máa mú díẹ̀ díẹ̀ náà ni.
Ọba ti da 7 Up sí.
O tún kọ́ wọn bí wọ́n ṣe lè practice igbó mímu. Bá tí wọ́n ti mú ké túláàsì ní gbogbo ẹ̀rọ dààmú gbé ládùúgbò ni. Ó di dandan kí gbogbo ọmọ àdúgbò yóò yẹ lérí ibú wọ́n ti yá. Kí ló dé tó ọmọ sọ fáwọn èèyàn pé ẹ má dàbí tèmi? Bàbá àbúṣe rífù nílẹ̀ yẹn sọ fún wa pé lérí olè kan bẹ tó ẹgbẹ́ ọba gbọ́pọ̀ ọmọ rẹ̀ jalè yóò sì ló wọ́n pa á. Pé má tún dàbí tèmi mọ́. Ọkùnrin yìí ní ìwọ Ọlọ́run ló ṣèwú lé lérí ibú. Àmọ́ síbẹ̀síbẹ̀ òun èyí fẹ́ kẹlòmí ò tún ṣe rí ibú mọ́. Òun bá rẹ̀ ń tí ń ṣe rí ibú wọn a máa kìlọ̀ fún wọn. Ó di méjì.
الثالثة قال يا ربي لو أعلم أن دخولي الجنة ينقص من ملكك شيئا لما سألتك جنتك.
Ọ̀rọ̀ ẹlẹ́kẹta, ọkùnrin yìí ní wọ́n lóhùn. Òun mọ̀ pé àwọn tí ń ṣe rere tí wọ́n sìn ọ́, àwọn lọ tọrọ ló pèsè àlìjẹ́nà fún. Ó sì wu òun náà bóun ṣe ń ṣàbúrú yìí. Àmọ́ tí wọ́n Ọlọ́run bá rí i pé tó o bá fi òun sálìjẹ́nà, àwọn tí wọ́n ń ṣe rere wọ́n pè ọ́ lẹ́jọ́ pọ̀ ṣàbùsí. Lámọ́.
لما سألتك جنتك.
Wọ́n fi mi sálìjẹ́nà. Yé máa bẹ́ẹ̀ mi mọ̀ pé ìwà iṣẹ́ ọwọ́ mi ni mo jẹ. Má jẹ́ àwọn ẹlòmíì ọ̀dọ́ ọlẹ́bí kò ṣe ṣe yìí. Ó di mélòó? Ẹlẹ́kẹ̀rin.
الرابعة قال يا ربي لو أعلم أن دخولي النار يزيد في ملكك شيئا لما سألتك الهجرة منها.
Gbólóhùn kẹrin tó wí níṣẹ́jú kẹrin nu. Ó ní wọn lọ́wọ́ o, Ọlọ́run ti dáhùn lójú kọ́ wọn náà lòun. Njọba fẹ́ kó àwọn ọmọ náà sínú náà, kọ́ wa dáhùn yọ pé mọ̀ wọ̀ náà. Táwọn ọmọ náà yóò kó bàbá ọjà. Pèsè bára wa ni ṣebíṣẹ́ kan náà lájọ ṣe. Kí ló dé tó ṣàbòsí tó mú kúrò nínú wa tó jẹ́ àjọ wọ̀ ọ́? Tó bá ṣe pé ó rí bí àwọn ọmọ náà yóò kó pé wọ́n lọ́wọ́ lẹ́jọ́ pé ìṣe wọ náà. Kí mí Kẹ́mi náà lè wọ pẹ̀lú wọn. Wọ́n jẹ́ lójú tì ọ́. Ó ti bẹ́ẹ̀ lọ́jà mọ́.
الخامسة.
Ẹlẹ́karùn-ún tó wí ìṣẹ́jú karùn-ún.
قال يا ربي إن لم ترحمني أنت فمن يرحمني؟ إن لم ترحمني أنت فمن يرحمني؟
Dákun pariwo Ọlọ́run kó lókè. Bàbá wọn mi mọ́sá ẹ̀wà ẹ̀wà olùtọ́ parí ọ̀rọ̀ sí ó ní ńlá ń tẹ̀lé amúni àná.
يا ربي إن لم ترحمني أنت فمن يرحمني؟
Wọ́n má tẹ̀lé amúni. Ó ní wọn lọ́hùn dọ́tí ti ń lo ayé mi bọ̀. Tí mo wà lọ́mọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ 20 ọdún, ọmọ 30 ọdún títí ó fi bá a débi tí mo bá a dé yìí. Ní sì ń saburú. Ó sì rí mi pé ń saburú, ó sì torí ẹ̀ ṣe kankan fún mi, ó sì ń kẹ́ mi. Ọwọ́ akẹ́ mi títí ó fi bá a dé 80 ọdún lé nǹkan kan. Ọwọ́ akùsẹ́jú 5, ó sì ń kẹ́ mi. Ó kùsẹ́jú 4, ó sì ń kẹ́ mi. Ó kùsẹ́jú 3, ó sì ń kẹ́ mi. Ó kùsẹ́jú 2, ó sì tún kẹ́ mi wà lẹ́nu kẹ́rẹ̀ báyìí náà. Ọwọ́ akùsẹ́jú 1. Ọba ẹgbẹ́ nu ìṣẹ́jú kan tó kù tí ń lò yìí. Ọba ẹgbẹ́ agbára rẹ̀ ọ̀wá kàtì kẹ́ mi mọ́.
فمن يرحمني؟
Ẹni ọba tún lè kẹ́mi tí lè ba ìwọ náà ní ojú rẹ̀ fún mi kí n lè bó ń tọ̀.
فمن يرحمني؟
Èmi ọmọ ẹni mo bẹ́ẹ̀ lè gbéra mi bá mọ́ báyìí. Mo bá wá kúrò lọ́dọ̀ tiẹ̀ tí mo kúrò nínú kẹ́rẹ̀. Ẹni ọba tún wá lè Kẹ́mi yàtọ̀ sí ọ, ìwọ Ọlọ́run júwe rẹ̀ fún mi kí n lè bá kó sèyí tó kù.
فرحمته.
Pariwo Ọlọ́run pé Allah.
الله.
Ọlọ́run ní fọ́lọ́ yín tú.
فرحمته.
Ọba èmi Ọlọ́run náà bá bíra mi pé mo bá kẹ́ ẹ̀ ta ni ó bí mi lóòótọ́. Fọ́lọ́ yín tú.
فرحمته.
Mo wá sí náà kẹ́ mi fún mo wá kẹ́ ẹ̀.
يا موسى.
Ọlọ́run ní wọ Musa.
أفكان يليق بكرمي أن أرده خائبا وقد تكلم بهذه الكلمات؟
Ọlọ́run ní ìwọ Musa, jẹ́mi rẹ náà jọ sọ.
أفكان يليق بكرمي
Ǹjọ́ tẹ̀ wá pè mí Ọlọ́run náà lé.
أن أرده خائبا
Kí n wá lé kí n ní kọ́dọ̀ ọmọ náà.
وقد تكلم بهذه الكلمات؟
Tó sì bá mi sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí. Tó kì mí. Tó sà mí, tó yìn mí, tó dára rẹ padà sọ́dọ̀ mi.
الله.
Tó wá dáa kí n wá lé.
Ọlọ́run ọ̀rẹ́ dà ti lé ọkọ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n bá ti súnmọ́. Àṣẹni tọ́lọ́wọ́ ọ̀kẹ́ o.
Ẹ̀dá kan ò lè kẹ́.
Ènìyàn tọ́lọ́hùn ó kẹ́.
Ẹ̀dá kan ò lè kẹ́.
Ẹni tọ́lọ́hùn bá kẹ́.
Òun lẹ̀dá kẹ́ o.
Kẹ́ni káàkẹ́ni kò sí fún ẹ̀dá kan o.
Àríàmọ́ báyìí ní lọ́ba ń jẹ́.
Ẹni tọ́lọ́hùn ò fún.
Ẹ̀dá kan ò lè fún.
Alẹ́ ní tọ́lọ́hùn ò lè fún ẹni tọ́lọ́hùn ọba fún.
Ẹ̀dá kan ò lè fún.
Ènìyàn tọ́ba mi bá fún.
Òun lẹ̀dá fún o.
Àṣẹ ká fún ni káàbù ni kò sí fún ẹ̀dá kan. Mo tí mà ní ìhùnà
Lọ́ba jẹ́. Mo tí ma ní ìhùnà. Lọ́ba jẹ́. Mo tí ma ní ìhùnà. Lọ́ba jẹ́.
Gbogbo ẹni ọba mi ọba tí lọ́wọ́ fún.
Gbogbo ẹni tó bá mi ọba tí lọ́wọ́ fún.
Ẹ̀dá kan tí ó fò sí.
Kò sẹ́dá kan tó fẹ́ fún.
Gbogbo ẹni ọba mi bá ti wá fún.
Gbogbo ẹni tó bá mi bá ti fún.
Ọ̀fẹ́ ọkọ̀ ayé fún ọ.
Ọ̀fẹ́ ọkọ̀ ayé fún ọ.
Ọba mi lọ́sàn-án gbogbo àwọn àfáà mi lòkù.
Ọba mi ló ṣàánú gbogbo tí jáfà ní ògo.
Bàbá wa Isa ọba mi lọ́sàn-án ẹ̀.
Bàbá wa yín sá ọba mi ló ṣàánú ẹ̀.
Ẹni ọba tí wàá ràánú Ọlọ́run yóò ràánú èèyàn.
Ẹni tó bá ti ráàánú Ọlọ́run yóò ráàánú èèyàn.
Wọ́n tó ń pariwo lé social media pé wọ́n ṣàánú rẹ̀.
Wọ́n tó ń pariwo níbi social media yìí pé wọ́n ṣàánú rẹ̀.
Àwọn àbọ̀ ṣàánú rẹ̀.
Àwọn àbọ̀ ṣàánú rẹ̀.
Àwọn olówó mùsùlùmí ọ̀ṣàánú.
Olówó mùsùlùmí ò ṣàánú rẹ̀.
Ọlọ́run ni ó lè ké sí, Ọlọ́run gẹ́gẹ́ ni ọ̀ṣàánú rẹ̀.
Tọ́lọ́ bá ti ṣàánú rẹ̀, ẹ̀dọ́ ṣàánú rẹ̀.
Gbogbo àwọn tó ní wọ́n fún ọ tí wọ́n fún ọ ni Ọlọ́run ni ọ̀fẹ́ fún ọ.
Gbogbo àwọn tó ní kí wọ́n fọ tí wọ́n fọ Ọlọ́run ní ọ̀fẹ́ fọ ni òjò wọ́n fọ.
Ní Ọlọ́run bá ti fún ọ, gbogbo èèyàn wọ́n fún ọ.
Ìjọ tí Ọlọ́run bá ti fún ẹ̀dá, gbogbo ẹ̀dá sì máa ṣàánú ẹ̀.
Ẹlẹ́mi pẹ̀lú rẹ̀ táwọn wí lónìí.
Èmi pẹ̀lú ẹ̀ka wáyà yín lónìí.
Gbogbo àwọn òkú ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wa.
Látọ̀rẹ́ Aláàjì wa Isa.
Láti rí Aláàjì wa Isa.
Ọlọ́run máa fi wọ́n sínú àánú Ọlọ́run.
Ìyá fi wọ́n sínú àánú Olúwa.
Èmi rẹ náà.
Èmi rẹ náà.
Má lé wọn kúrò nínú àánú rẹ.
Má lé wọn kúrò nínú àánú rẹ.
Ọlọ́run kálí mọ́tò sàádà mẹ́ta yìí.
Olówó la ilaha illallah mẹ́ta yìí.
Ẹni bàbá wa Mágàjí wa ní Alágbàdo ni.
Bàbá wa Mọ́gàjí wa lọ́lọ́gbàdo.
Aláàjì wa ń bọ̀ wá pupa.
Aláàjì wa Abdullah bàbá pupa.
Ọlọ́run ó fún yín.
Pẹ̀lú ó fún yín.
Pariwo sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Bí n tó ń ṣe òun lẹ́kọ̀ọ́ wí kejì.
Tí tó ṣe wọ́n lè kó wí kejì.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Ó sì wí kejì yìí náà.
Ó sì wí kejì yìí náà.
Àwọn òkú rẹ̀ sì ń retí kó wí fáwọn.
Àwọn òkú rẹ̀ sì retí kó wí fáwọn.
Ọlọ́run bá kẹ́ wọn o.
Olúwa bá kẹ́ wọn.
Àbá wa Abdulfatai Ayílára.
Àbá wa Abdul Fatai Ayílára.
Ọlọ́run ká wọn tẹ́yìn náà tara wọn jáde.
Wọ́n ká wọn tẹ́yìn náà tara jáde.
Ọlọ́run wọlé àwọn.
Yọ wọlé àwọn.
Ìgbáyé mi pẹ̀lú rẹ̀ náà.
Ìgbé ayé mi pẹ̀lú rẹ̀ náà.
Ọlọ́run ó jọ rọrùn.
Ọlọ́run jọ rọrùn.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tí mẹ́bí tí ìyá rẹ̀ ti kú.
Gbogbo wọn tó wà láyé yìí tí màmá rẹ̀ ti kú.
Àbí bàbá rẹ̀ ti kú.